Kúlù ibùnú sá wàhín tó
طالت سلامته.
Kúlù ibùnú sá.
أنثى كل ابن أنثى طالت سلامته.
Àfáàní jẹ́ kí n put it to your notice. Kò gbọ́ dáadáa lẹ́nìí. Àfáàní gbogbo ẹ̀dá tó bá ti lè tara obìnrin wá sáyé.
إن طالت سلامته.
No matter how wealthy you are, no matter how healthy you are, no matter how great you are, no matter how successful in this life you are. Kul ibùnú unsa.
كل ابن أنثى وإن طالت سلامته.
Ẹni ẹ̀yin upcoming artist àti current stars bẹ́tí rẹ̀ lọ́wọ́. Àfáàní bùtù kiri nìrì rẹ kí òkìkí rẹ kí ọlá agbára tó ní bùtù kó pọ̀ tó.
طالت
Ṣe bí ara obìnrin ló ti wá.
سلامته.
Ó ní
يوما على آلة الأدباء معمول.
ọjọ́ kan. Ìyàwó máa ń.
من على آلة
Àdìbà
معمول.
Àfọwọ́ ní bàbá wa tí wọ́n lọ yìí tí wọ́n ń yọ̀ pé Ọlọ́run ṣe mọ́rẹ́yìn ẹ̀ ṣèbó ń dágunró lòun ni pé dágunró ò ṣe pa ni mọ́rẹ́yìn ẹ̀ ó máa rújú tiẹ̀ náà.
يوما يوما.
Àfọwọ́ ní ìjọ kan ń bọ̀, a day is coming.
يوما.
Ayé máa pé torí tiẹ̀ bàbá yìí. Tiẹ̀ ni máa wà dàbí tiẹ̀ yìí. Títí ọdọ́ tiẹ̀.
على
Ìjọ títí ẹ bá dé títí ẹ ẹ̀yìn tiẹ̀ ni má dàbá yìí.
آلة
Àfọwọ́ ní ẹ̀dá tó bá ti wáyé ó ti dáná bí wọ́n ti fi pẹ̀pẹ́ bí wọ́n ti fi ẹní tí wọ́n fi bàbá wa Fàṣásí dágunró lọ sínú sàdé ó máa dìwọ́n níjọ kan.
آلة الأدب الموت بابه وكل الناس داخله.
Ọba pariwo náà jẹ̀mọ́.
الله أكبر.
Ó pariwo dáadáa jẹ̀mọ́.
الله أكبر. الموت بابه بابه وكل الناس داخله.
Ó ní òrí ikú torí yẹn. Ikú is just like a road. It's like a channel.
الله.
Alimọ́tò báàbà
باب
dresses as an entrance. Ojú ọ̀nà kan ní kú tó ṣe pé àtọ́ba àtọlówó àtọlọ́ṣì àtọlọ́rọ̀ àtẹ̀tí òlọ́rọ̀ àtẹ̀tí
وكل كل الناس وكل الناس داخله.
Obìnrin máa gbàbẹ̀ kọjá, àjẹ́ ó gbàbẹ̀, oṣó ó gbàbẹ̀, president ó gbàbẹ̀.
كل الناس وكل الناس داخله.
Arẹwà ẹwà madam beauty ẹ máa gbàbẹ̀ láìpẹ́.
الله. كل الناس داخله.
Àwọn ikú wà lẹ́gbẹ̀ẹ́.
وكل الناس.
Quran 62 verse 8 Olúwa ní kúl
قل إن الموت الذي أعوذ بالله من الشيطان الرجيم.
Mọ̀ọ́ríkì inú Yorùbá ní àìmọ̀rúkọ kí àìmọ̀rúkọ kú àbí àìmọ̀ríkì ikú kíkó pa ni.
Allah.
Ó ń ṣe fàájì lọ́wọ́.
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
Ó ń ṣe kí ni? Ó ń ṣe warming up ló ń ṣe. Ọlọ́run ní rẹ̀ Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Olórí rẹ̀ kó yóò bá Ànábì dáadáa.
صلى الله عليه وسلم.
Ẹni tó fẹ́ kú rẹ̀ kó yóò bá Ànábì dáadáa.
صلى الله عليه وسلم.
Sọ́tù Juma Quran 62 verse 8 Olúwa ní ikú ní kú ní sọ fún wọn.
إن الموت الذي تفرون منه.
Tó bá tú di ẹlòmíín bí n tó wà ń di rẹ̀ ló ń dè ní bàǹtẹ́. Ìnàlímọ́.
قل إن الموت الذي تفرون منه.
Ẹlòmíì ọ̀sẹ̀sẹ̀ ní sáré àbùsáré ọ̀sẹ̀sẹ̀ torí kíni torí ikú náà ni. Ìnàlímọ́.
إن الموت الذي تفرون منه.
Ẹlòmíì ṣe títí ó ń fi ẹ̀dẹ́ àràgbélayé òun ráyé gbé ni pé ó ń fi ẹ̀dẹ́ ẹgbẹ́ ó fi ráyé gbé.
قل إن الموت الذي تفرون منه.
Ọlọ́run ní gbogbo ẹgbẹ́ rẹ̀. You are doing all this because of death. You are avoiding death.
فإنه ملاقيكم.
Wẹ̀gbẹ́ wẹ̀gbẹ́ wẹ̀gbẹ́, ìwọ tó dúró, wẹ̀gbẹ́ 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 wẹ̀yẹ.
فإنه ملاقيكم.
Wẹ̀yẹ, kí ló rí? Mọ́fì. Kí lẹ́ dé lẹ́yìn ẹ̀rí nǹkan.
فإنه ملاقيكم.
Ọlọ́run ní ẹ̀yin tó wọ̀ yẹn, ikú ló wà lẹ́yìn ẹ̀. Ẹ̀yin tó jòkó sí yẹn, ikú ló wà lẹ́yìn ẹ̀.
فإنه ملاقيكم.
Ẹgbẹ́ tó dúró tiẹ̀, ikú ló dúró tiẹ̀.
فإنه ملاقيكم ثم نعم.
Níbọ̀ níbọ̀ níbọ̀. Ta lèmi tí mo dúró? Mọ́fì. Ta ni ń jẹ́ Mọ́fì?
Allah.
Tó bá di Mọ́fì, ta ló ń jẹ́ Mọ́fì? Náwó sí Mọ́fì. Ta ló jẹ́ Muyideen? Náwó sí.
Allah.
Ọlọ́ni ìnàlẹ̀ mọ́.
الذي تفرون منه.
Ẹ má torí ayé pé ẹ fẹ́ gbáyé, ẹ má torí ẹ̀kọ́ ìsọ́lọ́hún.
الذي تفرون منه.
Lóògùn títí kọ escape kú.
فإنه ملاقيكم.
Lágbára títí kọ escape kú.
فإنه ملاقيكم.
Ó ní mọ Kùránì kò mọ pálí àtọ̀tún àtinú ọ̀tẹ̀ kò escape kú.
فإنه ملاقيكم.
Ikú ló dún tiẹ̀ yìí, Ọlọ́run dákun jẹ́ kíkú ká ṣe ni mo wà lọ́wọ́.
فإنه ملاقيكم.
Mo ní Ọlọ́run dákun jẹ́ kíkú ká ṣe ni mọ́ mi lọ́wọ́.
آمين. فإنه ملاقيكم.
Àdúrà tó dání àmọ́ kò lè gbà lọ́dọ̀ ẹlòmíì.
فإنه ملاقيكم.
Ní Ọlọ́run jẹ́ kíkú ká ṣe ni mọ́ ẹ lọ́wọ́. Kí ló ń ṣe lọ́wọ́? Ṣé o ṣe é rí dúró tì? O ṣe é rí rẹ̀ ní? Ṣáwọn èèyàn rí ẹ, wọ́n rí ẹ dunnú? Àlìmọ́tò bá.
باب وكل الناس داخل.
Àfààní wọn náà palẹ̀ mọ́, ijó kan máa dé, ó lè jẹ́ sí ni kó máa pa ẹ́.
يا ليت شعري بعد الموت ما الدار.
Yà lè ta ṣí.
يا ليت شعري بعد الموت ما الدار.
Mo bá sọ yìí, èmi tí mo sọ kò yọ mí lẹ̀ o. Àfààní yà lè ta ṣírí yà, èmi tí mo ń sọ̀rọ̀, tí mo ń kọni, tí mo ń ṣe wá sí lọ́wọ́ yìí. Tí n bá kú, ibo làyè tèmi?
بعد الموت ما الدار.
Mọ́fì, ẹ bá ń bi pé tó bá kú, ibo làyè mi? Ibo làyè rẹ?
الدار دار نعيم.
Àfààní orí bàbá wa Dágunró ló lọ yìí.
الدار دار
Tí Dágunró lọ, ilé méjì ló pín sí. Bàbá Fàṣásí Dágunró, ilé tó lọ yìí, ibi tó lọ yìí, ọ̀nà méjì ló pín sí.
دار نعيم.
Bó ti jójú ọ̀nà, ó já sí ilé méjì. Àkọ́kọ́ ilé Dárù Nàhímù.
نعيم إن عملت بها.
Sàárè ilé ẹ̀kẹ́ Anabuwa Muhammad. Ah, ẹ̀yùn bọ́ anabi dáadáa.
صلى الله عليه وسلم.
Wọ́n ní ẹ̀yùn bọ́ anabi lẹ́ bá dákẹ́.
Ẹ bá dákẹ́ o.
Àní ẹ̀yùn bọ́ anabi lẹ́ bá dákẹ́.
Ẹ bá dákẹ́ o.
Bó ṣe Pasuma ni ẹ máa gbọ̀n létè.
Ẹ máa gbọ̀n létè.
Bó ṣe Sáré Dọ̀npí ẹ máa gbọ̀n lọ́rùn.
Ẹ máa gbọ̀n lọ́rùn.
Bó ṣe kú wa mú wa nù ní ẹ máa gbọ̀n pẹpẹ. Ẹ máa gbọ̀n pẹpẹ pẹpẹ bíi
Táyà Toyota àwọn ẹ̀ yóò ń bá nàbìlẹ̀ ẹ́. Wọ́n lẹ́ yóò ń bá nàbìlẹ̀ bá dákẹ́. Wọ́n ní ẹ̀ yóò ń bá nàbìlẹ̀ bá dákẹ́. Bó ṣe Pasuma ní ẹ máa gbọ̀n létè. Bó ṣe Saheed ní ẹ máa mì lọ́rùn. Ẹ máa gbọ̀n pẹpẹ bí táyà Toyota. Wọ́n ní ẹ yóò ń bá nàbìlẹ̀ bá dárù nàyí mọ́.
Dárù Anabuwa Muhammad.
Sallallahu alayhi
Ó ní sàárè àmọ́ jábàtà àlìjánà, ẹjọ́ mọ̀ wà jánà inú sàárè ló ti mọ̀.
Allah.
Kó ní sàárè jìnnà. Ní ẹgbàá wọn kan, anabi sọ pé ó ní làdá ọ̀lẹ́yà mùtùlùkáfír àwọn mọ́kmin àtàyàrá ọ̀hùnmọ̀kánà òfin náà òfin jánà.
Allahu akbar.
Olúwa ní wàmà ja'alna libasharin min qablikal khulda afayin mita fáwọn khalidun. Ọlọ́run lẹ́yìn ọ̀tá Dágunró, ọ̀tá Fọ̀sásí, bàbá tó lọ yìí tẹ́ ẹ sọ pé Ọlọ́run rẹ̀yìn ẹ̀. Ah, Ọlọ́run lóun náà ń bọ́ àrójú tiẹ̀ náà láìpẹ́.
Allah.
Àkọ́kọ́ ni pé Ọlọ́run láàṣẹ fún ẹ̀kan láyé tí ó máa bẹ láyé tí ò ní kú o.
Allah.
Tó bá wá kú, Ọlọ́run ṣẹ́yìn náà máa jù sáyé. Ẹni nìyẹn. Ẹ̀kejì, ìgbẹ̀yìn àyà yẹn, Ọlọ́run ní ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ yòǹbá ànábì dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Ẹni fẹ́ jèrè kó yòǹbá ànábì dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Sọ́wọ́ sí lẹ́ni Ájì Mọ́fì, Olúwa ni wà nábìlùkùn bishari.
Wal khayri fitna.
Ẹni tó ń wówó tó bá owó àdánwò ló ní o. Ẹ̀yin bọ̀ má ti má dà mọ́. Ẹ̀yin tẹ̀ ń jẹ jẹ́sà. Ọlọ́run ní ta ṣe fún àdánwò ni o. Mo fẹ́ lókìkí. Mo fẹ́ Ọlọ́run ládánwò ni o. Bóun lè ti fẹ́ rúlà, Ọlọ́run jẹ́ rúlà.
Àmín.
Àtọwọ́ àtọmọ àdánwò ni o. Ọlọ́run níbo lè fẹ́ rúlà, sọpọ́lọ́ jẹ́ rúlà.
Ọlọ́run jẹ́ rúlà.
Jẹ́ wọn lọ. Mo lẹ́sẹ̀ Bíbélì máa fi parí ẹ̀.
Bíbélì.
Àkọ́kọ́, torí ẹ tó jẹ́ Christian níbí kó lè mọ̀ pé tá à ń sọ yẹn ó bóun náà wí. Ìwé tiẹ̀ náà sọ bẹ́ẹ̀ fún ẹ kó tẹ̀lé. Má dà sí jẹ́ má dàpọ̀ fúnra mi ṣẹ́jú kan. The book of Job chapter 121. Ìwé Job orí kìíní ẹsẹ̀ 21. Ó ní, "For naked I came forth from the womb of my mother."
Wípé ní ìhòhò mo ti inú ìyá mi jáde wá sáyé.
Ìhòhò ni mo ti inú Ẹ jẹ́ àgbèrè àwọn àtàgbà yìí dúró báyìí pọ̀ tó yìí. Ta ló mú nǹkan wáyé nu wa? Ńdọ́ tó wáyé kí ló mú wáyé? Ṣọmú kìkì wáyé? Ọmọṣọ wáyé? Ìwé Jóòbù nìyẹn 121. Ó ní, "For naked I came from the womb of my mother." Wọ́n náà ti wò wá sáyé o.
Ní ìhòhò.
Ó ní, "And naked you shall return to the grave."
Ní èmi ó ti tún padà lọ sí
Má dà sí, má dà àfàfilẹ̀. Ó ní ìhòòhò náà ló padà sùn sáré o. Tó bá ń lọ nù sáré, ó ní mú kankan lọ o. Wọ́n wo tó máa mú dání o, ẹ̀sìn ni o, ìwà ni o, àti iṣẹ́ rẹ̀. Subhana rabbika rabbil izzati amma
عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Sákọ̀kù.
Sákọ̀kù. Kọ́lọ́wù.
Yẹ́sù.
Yẹ́sù.
Sọ tó wù ọ́ láàrin ìṣẹ́jú kan fọlọ́ lórí orí mi ò ní takò mí, ikú tọ́yáwó ò ní pa mí. Mo wí tèmi dànù tó bá kẹlú kálukú ní ọmọ rẹ o. Dágbóró ti lọ, májèlé wọn bàjẹ́. Gbàṣẹ Amínà.
Amina.
Dẹ̀yẹ́nu.
Dẹ̀yẹ́nu.
Sultan.
Sultan.
Gbogbo àwọn tó ti ṣeré tí ó ti lápá láyé.
Tó ti lápá láyé.
Láyé àwọn ọmọ wọn náà tún dáa.
Láyé àwọn ọmọ náà tó dáa.
Bí bàbá Ògúndé.
Bí bàbá Ògúndé.
Ọlọ́run.
Ọlọ́run.
Àwọn ọmọ Dágbóró.
Àwọn ọmọ Dágbóró.
Ọlọ́run bá gbé ọ̀gá.
Ọlọ́run bá gbé ẹ̀gá.
Bàbá sí Amínà.
Amina.
Dágunró ọmọ Ọlábànkẹ́wìn ọ̀wá àràwí ẹni ò wáyé dáràn. Ọmọ bíbí ilé alájò ni bàbá Dágunró. Alájà ni ìyá tó bí Dágunró ní ìdílé ilé alájò ní Òṣogbo. Bàbá Dágunró jẹ́ èèyàn kan tí wọ́n dára sí tọmọdé àti ti àgbàlagbà. Bákan náà, bàbá Dágunró, ọ̀pọ̀lọpọ̀ ọmọ àti ọmọ ọmọ ń ló wà pẹ̀lú bàbá wa Dágunró Alájìgà Oògùn. Bákan náà, ìgbà tí bàbá gbogbo ìgbà tí bàbá wà ní orí ilẹ̀ èèpẹ̀, bàbá jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé wọ́n máa ń ṣe dáadáa sí gbogbo àwọn òṣèré orí móhùnmáwòrán. Bẹ́ẹ̀ bákan náà, bàbá dẹ̀ tún ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọọṣẹ́ léè tó jẹ́ pé gbogbo wọn wá ṣe ẹ̀yẹ fún bàbá ní èní. Èmi wá ń gbà ládùúrà fún gbogbo àwa òṣèré TAMPAN káàkiri Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wípé a ò ní fi ẹ̀mí fẹ́ra wa kù mọ́, ọdún á dẹ̀ jìnnà síra wọn.
Amina.
Orúkọ mi ni Ismail Jimoh Ọbẹ̀sìkẹ́. Ọ̀gá mi Dágunró ọwọ́ ọ̀rá náà wáyé dáràn àtòbọ̀ bí orí ọmọ olúfọ́n ọmọ alájọ ọmọ ọlọ́jà méjì tó múlẹ̀ tìra wọn ẹ̀sùn dìkòdì ẹ̀tẹ́wọ̀ gbọmọ. Bàbá ṣe kutukutu méje yàyà mẹ́fà lórí wa, lórí àwọn ọmọ tó bí àtàwọn tó kó jẹ tó tírénì pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run bá tẹ̀sáfẹ́fẹ́ rè pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run. Kò ní kábàámọ̀ pé òun fi wá lẹ̀ sáyé lọ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àwọn tó filẹ̀ náà a máa diwọ́, a máa digba pẹ̀lú àṣẹ Ọlọ́run. Kọ́lọ́ máa tẹ̀sáfẹ́fẹ́ rè bó ti wà yẹn, ó ti yé. Àwọn tó filẹ̀ náà kò ní dààmú, ó ti yé. Àní dààmú, àní sórí búkú, àní sòfò pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àgbéga ńláńláńláńláńlá Ọlọ́run máa ṣe fáwọn náà, àwọn ọmọ tó fi sílẹ̀ náà àtàwọn tó filẹ̀ náà pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run lẹ́yìn ẹ̀ báyìí, lẹ́yìn òkú ẹ̀ báyìí, ìkan dáadáa la máa gbèsè nígbèsè ayé wa pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run máa tẹ̀sán fẹ́ rí Dágunró ọ̀wọ́ àràwẹ̀ náà wáyé dára tó bọ̀ bí orí ọmọ olúfọ́ ọmọ alájọ ọmọ ọlọ́jà méjì tó múlẹ̀ síra wọn ẹ̀sùn dìkò díẹ̀ tẹ́wọ́ ẹ̀gbọ́n ọmọ. Thank you.
Ẹ̀gbọ́n ni Dágunró jẹ́ fún mi, wọ́n ṣe jẹ́ ọ̀gá fún mi. Wọ́n jẹ́ ẹni tó kó àwa ọ̀dọ́ mọ́ra, tádẹ̀ ṣe dáadáa sí wa. Òun ló jẹ́ kí ọjọ́ kẹjọ wọn kó rí báyìí. Ọjọ́ ìsìnkú wọn, ìwà wọn ni wọ́n jèrè ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run bá síjú àánú ẹ̀wọ̀ kọ́lọ́mọ́tà foríjì wọn.
Àwa tá a kù tẹ́yìn, Ọlọ́run jẹ́ káwa náà lẹ́yìn. Àpẹẹrẹ ní kú ìjẹ́ fún wa pé káwa náà máa ṣe dáadáa sáwọn ọmọ lẹ́yìn wa, kọ́lọ́n bá ṣe kú nísinmi fún wọn, kọ́lọ́n jẹ́ káwa náà lẹ́yìn re. Ọlọ́run má dojú àdúrà tiwa. A ṣe àdúpẹ́ o.